Jẹ́ kárelérè gbèní kẹ̀tẹ́ wálé tí ń bára rẹ̀ ṣàánú wọlé òbúpo ní mọ́ ń yí ọmọdé lára. Fènìsépo wọn ò fènìsépo ní bára rẹ̀ ṣàánú, ọmọ gbọ́họ ọmọ gbọ̀họ ọmọ gbọ̀ngbọ̀ tí ń yọ kìtì lẹ́yìn òrù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n láǹfààní tí wọ́n ń pè mí lórí ọ̀rọ̀ Awíkonko pé kájèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀ lórí ọ̀rọ̀ Awíkonko. Orí kí la fẹ́ ṣe sí ká bani lórúkọ jẹ́? Èní ọ̀dàbí àná, àná ọ̀dàbí òní ní mú babaláwo dáfá ọ̀rọ̀ rùn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a gbọ́ lánàá ó jẹ́ irọ́ lónìí látàrí wípé àwọn tí ń bẹ lánàá ò ṣàtúnṣe ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n sọ mẹ́lòmíì ó sì dodidi ọ̀rọ̀, ló fi jẹ́ pé bọ́rọ̀ bá ń lọ kátàkátọ̀ kó mọ̀ bá dẹrun nídìí, nítorí tá a bá tá a bá tọ̀ ọ́ a máa dẹrun nídìí. Àrọ́mọdọ́mọ èèyàn sì ní nígbà tí wọ́n pe bàbá yín ní nǹkan báyìí, kí ló dé tí bàbá yín ọ̀jà sí? Ẹlòmíì ọmọ wò pé ṣé ẹ wá sọ fún Awíkonko tẹ́lẹ̀. Lọ́dọ̀ tèmi àti Awíkonko, èmi a máa pe Awíkonko, gbogbo èèyàn tó mọ̀ mí wọ́n mọ̀ pé peacemaker ni mí. Bí n bá pe Awíkonko rárá, màá pe Awíkonko more than 50 times. Ìgbà tí mo rí pé ọ̀rọ̀ yìí, Awíkonko dìídì send message sí mi pé "I think you are a blind followers", tó ṣe pé ọ̀rọ̀ tí ó lẹ́rìí ni tí mo wò pé well, àmọ́ lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ti pín sọ́nà tó pọ̀. Lóòótọ́ olóyè Mọ́jàsọ́lá ló bú, àmọ́ àwọn tó kọ petition, àwọn tí a lè pè ní Májàsọ́lá lovers ni wọ́n kọ petition. Ìwọ̀nba ni tí olóyè Mọ́jàsọ́lá nú ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo Ìgbòho dáríjì, Ìgbòho dáríjì, rárá. Lọ́jọ́ kìíní àná, mélòó nù ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí lẹ láǹfààní lẹ pé Awíkonko lẹ sọ fún pé tẹ̀ ẹ́ jẹ́jẹ́? Wọ́n ń pè ẹ́ ń ṣùgọ́mù, onírìndìnrìndìn ló ń jẹ́, àti wèrè àti sùn ẹ̀gbẹ́, ọmọ ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. Ọ̀bọ̀n lágìdò ní bàbá tó bí wọn lọ́mọ. Bí wọ́n bá ń sọ fún ọ wípé bẹ́ẹ̀ tiẹ̀ rí, bẹ́ẹ̀ tiẹ̀ rí, ọmọ wípé àṣejù rẹ̀ pọ̀ jù ní ọ̀padà kẹ́yìn ọ̀rọ̀. Nínú ẹni tí mo máa ń láǹfààní láti gbìyànjú wípé ọ̀sáwò ìwòrìwò ohun abádìjọwò gẹ́gẹ́ ní gún ń pe tọ̀sún ń pe tòsì wípé ẹjẹ́ àṣẹ báyìí, kájọ fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí, ahọ́n àtẹnu wa máa géra wọn jẹ, bí wọ́n bá bára wọn jà wọn a sì yanjú ẹ̀. Àmọ́ kí la bá débi ọ̀fẹ́ pa mí, ó ránṣẹ́ kú sí mi. A sì dúpẹ́ àwọn àjọ ọlọ́pàá ti dá sọ̀rọ̀ yìí, ta ló fẹ́ para wọn? Ó sì rí àwọn petition tó wà níwájú Awíkonko, wọn láǹfààní láti ka díẹ̀ fún wa. Lára rẹ̀ leléyìí, eléyìí ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ní 4 December 2023. The Assistant Inspector General of Police, Police Zonal Force Headquarters, Zone 11, Osogbo, Osun State. Dear sir, criminal defamation of character and conduct likely to cause the breach of peace against one Mr. Adeoye Abefe Owolabi, aka Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Petition eléyìí ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni o. We act as solicitor to Mr. Olarewaju Tajudeen Abubakar, popularly known and called Ọba Ògbóni Àbáláyé. Ọ̀tọ̀ lélẹ́yìí, ìmí náà tún wà ń bẹ̀ tí ó tún jẹ́ ara àwọn petition yìí tí ń láǹfààní tí màá tún ka ẹni tó kọ ilé yìí, tó ṣe wípé kò ń ṣe ọ̀nà kan lọ̀rọ̀ yìí wà. Eléyìí kà wípé 30 November 2023 ni wọ́n kọ eléyìí. Eléyìí náà kọ wípé, "Dear sir, criminal defamation of character and conduct likely to lead to breach of the peace, Mr. Akanda Ọ̀rọ̀ Awikonko, we solicit to Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá Association." Àwọn ni wọ́n tún kọ eléyìí. Orí Alhaji Yusuf Adépọ̀jù tí wọ́n náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tàwọn ẹlòmíín náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tá a bá wá láà sọ fọlọ́yè Mọ́jàsọ́lá wípé ẹ dákun, ẹ bá wa bẹ àwọn Mọ́jàsọ́lá lovers, tó lóye Mọ́jàsọ́lá bá ní báyìí làwọn ó ṣe é, wọ́n bẹ̀ wọ́n, wọ́n gbọ́, àwọn tó kù ńkọ́?
Ló fi jẹ́ wípé ó rí bí wọ́n bá ń tì ọ́, dákun mọ́ tìra rẹ̀ láyé yìí. Ọ̀rọ̀ ó ṣòro sọ, ọ̀rọ̀ tóbi, ọ̀rọ̀ ní máa ń yọ obì lápò, òun náà ní wọ́n sì ń yọ idà nínú apó. Ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀, ṣó yẹ kí leader, ṣó yẹ kí leader, ṣé leader, àwọn ọmọ rẹ̀, orúkọ wo ni kí wọ́n dé bá lọ́jọ́ iwájú? Orúkọ wo làwọn ọmọ sọ pé bàbá àwọn fi lẹ̀? Nítorí gbogbo nǹkan ní ó padà wá dìtàn. Ló fi jẹ́ wípé ẹ jẹ́ á mọ ohun tá a bá máa sọ lórí cyberspace. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí, wàhálà ni máa ń dálẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó o bá ti mọ̀ wípé you can't defend in the court of law, never you say it. Ọ̀pọ̀lọpọ̀ petition ló ń bẹ nínú fóònù yìí tí wọ́n forward sí mi, táwọn àjọ ọlọ́pàá tí wọ́n sì ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ìwòyí àná, wọ́n ti gbé Awíkoko jáde, wọ́n parade ẹ̀ káàkiri lọ sáwọn ibì kọ̀ọ̀kan. Ló fi jẹ́ wípé ayé yìí, mọ́rìíra rẹ pé èmi mo mọ̀rọ̀ sọ, mọ́rìíra rẹ pé èmi mo da tó yìí, mọ́ sì wò pé mo lè dáyé mi ṣe. Ìdáyé ṣe ló bí gbogbo eléyìí pé gbogbo ohun tẹ́nìkan bá sọ, lágbájá kan ní mọ̀ fún kò. Kí ni lágbájá yẹn ṣe fún ọ tó fi mọ̀ fún kò? Is less concerned about your life. You have your own life to live. Likewise, Olóyè Mọ́jàsọ́lá has his own life to live. Àìmọye ìgbà ni mo pe Awíkóńkó, kódà màá tún ráwọn èèyàn sí pé ẹ bá mi bá Awíkóńkó sọ̀rọ̀ pé kí wọ́n stop ẹ̀. Tábà ní ṣé ìgbà yìí làárọ̀ tarúgbó sunkún ọkọ. The last time tí Awíkóńkó kọ kíní sí mi, June láti sọ̀rọ̀ kẹ́yìn. "I watched your program about my nothing but sign of respect that you guys took us special. Nobody is looking for either love or trust of anyone, since some of you are too blind to the truth. Too blind to the truth. That is me. I thought you will be wise enough to know the meaning of what I did. That is me. I have done my part for Igboho in every and available aspect within my strength. I have shown love when needed, pity when needed. I have support and defend him in a very areas as well. I took measures that does not meant for me, but I will never be a blind follower. I will only wish him the way best in life when I don't need eye service like others, but maybe later in his life he will discover who is the real friends and friends amongst enemy. I don't feel any one of you guys. And I will, hey, àwọn òyìnbó yìí rí bákan. I don't feel any one of you guys and I will never feel anyone. You know why? I'm always truthful, sincere, honest, loyal, strengthening, forward, virtual, direct in all I do." Díẹ̀ nìyẹn. Awíkókó dìídì kọ sí mi ni, mo sì ní okay, no problem. Àtìgbà yẹn mo sì ti wò pé ó dáa, nítorí gbogbo àwọn èèyàn ló mọ̀ mí wípé mo jẹ́ èèyàn kan tí ò fẹ́ wàhálà, tí ò fẹ́ jọ̀gbọ̀n, nítorí tí wàhálà bá dé, ìfòòró ẹ̀mí ló dé. Èèyàn tó bá rí dààmú mọ́ sọ pé ò rí yọnu, nítorí wọ́n jọ ń kẹ́gbẹ́ ni. Orí Awikonko has a lot of obstacles and challenges ahead. Tẹ́lẹ̀, gbogbo àwọn justice kan wà tó yẹ pé ńgbà tí ó ṣẹ̀ síbẹ̀, olóyè ló lọ síbẹ̀, ló lọ dọ̀bálẹ̀ tó bí àwọn justice tí wọ́n fi lẹ̀. Àìmọye case tó yẹ pé olóyè ni mo ń bá Awíkóńkó yanjú ẹ̀. Wá bí mi lónìí, ta ni ó yanjú eléyìí? Àwọn èèyàn wà o, kò sí irú Ọlọ́run nìkan ni ò sí irú èèyàn pọ̀ jaburata. Àmọ́ ta ni ẹ máa ń kìgìrì pé ah, lágbájá tún ti ṣeun báyìí? Ó rí ẹni tá a wá ń láǹfààní tá a jọ dọ̀rẹ́ tó wá dípa wá ń léwó ogun sí ni. Níjọ́ tí Awíkóńkó ti sọ pé bí Ìgbòho ṣe ga tó ni ó ṣe jábọ́lẹ̀ lórí kíni? Ṣe ẹ fẹ́ rà yín, ẹ gbàyàwó lọ́wọ́ ara yín ni, àbí kí ló dà yín pọ̀? Gbàwèrè mi ò gbàwèrè, gbà bẹ́ẹ̀ mi ò gbà bí yìí bí náà bá wò ní kálukú ó sì ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Níjọ́ wo lolóyè Mọ́jàsọ́lá bọ́ síta tó darúkọ yín? Àmọ́ bó bá ṣe pé èèyàn kan ń bu yín nínú àwọn agitators, face him squarely and fight it. Èèyàn kan pè mí wípé ẹ àwọn agitators tó ń bú yàn kan ṣe kán arrest wọn. Mo ní they can arrest anybody.
Because I've never insulted or defamed anyone. Agitators tó bá bú anybody, go for him or her. I'm less concerned about that. Orí Awíkókó has a lot of obstacles and challenges. These are the new updates. Àkànbí, ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò. Thank you.